Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi á máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bàbá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Dr. Lékan Sálámì ni Ọlọ́run fi ṣe olùdásílẹ̀ àti olórí nínú ẹgbẹ́ Association of Africa Tradition and Culture, ẹgbẹ́ ta ti ń kọ́ra wa ní bí a ṣe ń gbé àṣà Yorùbá lárugẹ, pàápàá jùlọ ewé àtegbò tí àwọn baba ńlá wa tó ń lò kó tó di pé òyìnbó dé. Ìkéde kan ni mo fẹ́ ṣe fún wa lónìí. Gẹ́gẹ́ bí bàbá wa Adéyẹmí bọ́n ṣe rán mi ìpè kí n kéde ẹ̀. Èmi kì í ṣe ìkéde irú nǹkan báyìí torí oríṣiríṣi èèyàn ló kún orí social media. Àwọn èèyàn kan wà tó ṣe pé wọ́n gbàgbọ́ pé gbogbo ohun táwọn bá rí lórí social media, irọ́ ni, jìbìtì ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, mi ò bá yín wí. Àwọn kan sì wà tó ṣe pé àwọn gbà pé àwọn nǹkan dáadáa ó wà lórí YouTube. Tẹ bá sọ òògùn kan, wọ́n á lọ dán wò. Ṣùgbọ́n ìjọ́ tó bá ti bá ọ̀rọ̀ owó dé àbí pé kàn fi ẹ̀mí ìmoore hàn, wọ́n á ní jìbìtì ni gbogbo ohun tó wà lórí YouTube. Ó ti dán àwọn nǹkan kan wò lórí YouTube tó bá bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọlá pé òun ò ṣe tán láti mú ₦1 tí ẹ̀ jáde, á ní jìbìtì ni gbogbo àwọn tó wà ní orí YouTube. Ẹ̀yin kan sọ̀rọ̀ bàbá kan. Bàbá yẹn, òun náà ó máa ń sọ̀rọ̀ nípa òògùn ìbílẹ̀ lórí YouTube. Ó máa ń sọ àwọn òògùn kéékèèké kan àti tó ṣiṣẹ́ àti tí ò ṣiṣẹ́. Ohun tí mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ bàbá náà ni pé bàbá náà ó máa ń tako àwọn tó máa ń sọ̀rọ̀ òṣólẹ̀ ní orí YouTube àbí ní TikTok, ó máa ń tako wọn. Èmi náà kọ́kọ́ support ẹ̀ tẹ́lẹ̀ pé báwọn èèyàn ṣe máa ń sọ òṣólẹ̀, ó máa gbé 5 million wá, ó máa gbé 7 million wá, ó máa gbé 10 million wá, wípé ó máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá di ọ̀lẹ tí wọ́n ò ní fẹ́ ṣiṣẹ́, tó ṣe pé ọlá tipátipá kíákíá náà máa máa wá kiri. Ṣùgbọ́n ìgbà tí bàbá náà tó tún wá gbé ìyá kan wá, wípé ìyá yẹn òṣólẹ̀ bàṣírí àwọn G-boy nǹkan kan pé ká máa kàn sí ìyá yẹn, mo wá wò pé dájúdájú onírọ́ lòun náà. Àwọn ìyá yẹn, àwọn náà máa rán níṣẹ́ tó fi ń tako àwọn tó ń post òògùn ìbílẹ̀. Ó kàn fi àwọn èèyàn máa yọ ọ̀lẹ, ó kàn fi yẹn kẹ́wọ́ ni. Tó bá jẹ́ pé èèyàn tó ń really wá kó da fún àwọn ọmọ Yorùbá, ẹ kò ní gbé ìyá kankan wá. A máa mọ̀ pé ohun tó ń tako òun náà ni pé káwọn èèyàn yé post nǹkan tó máa mówó wá fún àwọn èèyàn mọ́ bí òṣólẹ̀, so that wọ́n á lè tẹpá mọ́ṣẹ́. Èmi náà support ọ̀rọ̀ yẹn tòótọ́. Àwa tá ń post náà, òṣólẹ̀ lè ó máa gbé 5 million wá, òṣólẹ̀ lè ó máa gbé 10 million wá. Tẹ́yìn náà dì mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì lè lò ó kó gbé 10 million wá lóòótọ́, ṣùgbọ́n kò sọ òṣólẹ̀ yẹn di òṣólẹ̀ tó ń gbé 10 million wá. Iṣẹ́ tí kálukú ń ṣe ó matter. Tó bá sọ pé iṣẹ́ àwúrè kan àbí òṣólẹ̀ kan ó ṣiṣẹ́, téèyàn tó ń ta sweet tó bá lò ó lè má rí ju ₦10,000 lọ. Ṣùgbọ́n tí èèyàn tó ṣe pé contractor ni tó bá lò ó lè rí 10 million. Bẹ́ẹ̀ ni òògùn ṣe máa ń ṣiṣẹ́. Kì í ṣe pé kí èèyàn sọ pé òògùn báyìí o, iye báyìí ló máa gbé wá. Àwọn òògùn kan wà tòótọ́ tó ṣe pé ó ní iye tó máa ń gbé wá. Ṣùgbọ́n téèyàn bá lò, iṣẹ́ téèyàn bá ń ṣe ló máa determine iye tó máa gbé wá. Fún àpẹẹrẹ, tá bá já ewé àjẹ́ òbàlé, tá bá já lórí ìyá ẹ̀, lórí igi ni mo mean o, tá bá ti já, ẹ̀yin má jẹ́ kó kanlẹ̀. Ẹ wá wá abọ́ kan, ẹ gbé sórí table kan. Tẹ bá ti gbé abọ́ yẹn sórí table, ẹ wá kó ewé yẹn, ẹ kó sínú ẹ̀, kẹ wá da odidi ṣìnáàpù kan sí. Tẹ bá ti da ṣìnáàpù sí, ẹ má jẹ́ kí ìdí abọ́ yẹn kanlẹ̀, ẹ má jẹ́ kí ìdí ìgò ṣìnáàpù náà kanlẹ̀, kẹ gbó dáadáa. Tẹ bá ti gbó, ọtí yẹn á ti di green colour torí pé ẹ gbó ewé mọ́, ewé àjẹ́ òbàlé tí ò kanlẹ̀ ni o. Tẹ bá ti gbó dáadáa tán, ẹ wá yọ ọtí yẹn, ẹ dà sínú ìgò ṣìnáàpù yẹn padà. Kẹ wá fọ́ ẹyin ìbílẹ̀ kan sínú ibì kan, kẹ wá dà sínú ẹ̀, kẹ wá mì papọ̀. Ẹ wá Peak Milk ẹyọ kan, ẹ dà sí. Iṣẹ́ ńlá ni. Tá bá fẹ́ lò ó, bọ́n ṣe máa ń lò ó náà ni pé téèyàn bá ti jí láàárọ̀ kó tó bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, ẹ jẹ́ kó mu shot kan. Iṣẹ́ tí mo sọ yìí níwájú Ọlọ́run àti èèyàn.
Nígbà tí mo ṣe last, inú ike Pepsi ni mo ṣe sí. Kódà mi ò fi mílìkì sí, mi ò fọ́ ẹyin sí. Ewé yẹn lásán ni mo kàn gbó pẹ̀lú shinap tí mo dà sínú ike Pepsi. Kí n tó bá ẹnì kankan sọ̀rọ̀ láàárọ̀, màá mú shot kan. Gẹ́gẹ́ bí èmi ṣe mọ iṣẹ́ yìí, ẹni tó bá ti ń mú, ó máa máa rí 2,000 lójoojúmọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe mọ̀ nìyẹn o. So mo wá ń lò bẹ́ẹ̀, màá rí 2,000 lọ́nà àrà. Màá ṣáà rí 2,000 ṣáà ni. So ìjọ́ kan wá wà, mo wá lò, mi ò rí nǹkan kan. Bí n ṣe rí nǹkan kan, ìgbàgbọ́ tèmi sì ti sọ fún mi pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. So mi ò jàǹpátá. Mo kàn ń rò lẹ́mìí ni pé à, kíní yìí kò máa gbówó wálé ni. So ìgbà tó di alẹ́, mo máa ń lọ sí àgbárá ojoojúmọ́ kí n tó lọ ilé. Ibẹ̀ ni ṣọ́ọ̀bù mi wà. So bí ṣe wá wà ní àgbárá, mo bá ń lọ ilé. Mo wọ mọ́tò alákọ̀ọ́kọ́, mo bọ́lẹ̀. Ìgbà tí màá bọ́lẹ̀ báyìí, kí n rìn síbi tí màá ti wọ mọ́tò ẹlẹ́ẹ̀kejì, mo bá rí owó ńlẹ̀ńlẹ̀, mo bá tú pé à, owó rè. Ìgbà tí màá rí ₦2,000 yẹn náà ni. Ó túmọ̀ sí pé ó padà gbé 2,000 yẹn wá náà ni. So èmi náà wá ti rí iṣẹ́ yẹn bí iṣẹ́ pé agbára ẹ̀ ò gbé ju 2,000 lójúmọ́ lọ. Ní 2017, mo wá fi iṣẹ́ náà, mo fi sórí Facebook. Bí ẹ fi sórí Facebook, mo fi Ọlọ́run búra, èèyàn tó máa comment sábẹ́, ó ní ₦2,000 ló máa ń gbé wá lójúmọ́. Ṣẹ̀ rí pé kíní yẹn ó máa ń work lóòótọ́. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé ká máa sọ pé dandan o, 2,000 ló máa gbé wá. Ìdí ni pé iṣẹ́ yìí, ìgbà tí mo sọ fún ẹnìkan, ìgbà tóun máa lò ó, àwọn tó lò ó fún àwọn tó ń ṣiṣẹ́ kọ̀m̀pútà tó ń bóyìnbó sọ̀rọ̀ ni, ẹni yẹn gba owó ńlá, ó gba owó gidi. Ṣé ti rí pé ìyàtọ̀ ó wà níbẹ̀? So iṣẹ́ tí mo wá fẹ́ sọ fún wa tí mo fi ń sọ gbogbo eléyìí òun ni pé iṣẹ́ kan wà téèyàn bá lè ṣe fún rẹ̀ kó ṣe é. Àjùmọ̀ṣe la fi ṣe nínú ẹgbẹ́ wa. Kí ló ń jẹ́ àjùmọ̀ṣe? Òun náà ni pé iṣẹ́ tí worth ẹ̀ bá ti ń lọ bí 500,000, 400,000 tàbí jù bẹ́ẹ̀ lọ tó lè parí ẹ̀, gbogbo wa máa wá dá 20,000, àwa bí 20, àwa fi ṣe. Tá bá ti fi ṣe, àwa pín láàárín ara wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ṣe é pín, tẹ́nìkan bá lo gbogbo ẹ̀ bó ṣe máa ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ló yẹ máa ṣiṣẹ́ tí èèyàn bá pín. So n tá ń pè ní àjùmọ̀ṣe nìyẹn. Tá bá ṣe yẹn tán, èèyàn 20 míì á tún kóra wọn jọ, àtúnṣe míì, àwa máa pín fún kálukú. Kálukú a máa fi address ẹ̀, a máa fi ránṣẹ́. A máa kó fún àwọn DHL kan fi ti kálukú ránṣẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tó ní iṣẹ́ ló máa sanwó DHL. Èyí tó bá sì jẹ́ pé àgbé fún àwọn onímọ́tò ni, ẹni tó bá ní iṣẹ́ ló máa sanwó mọ́tò. Bá ṣe máa ń ṣe nínú ẹgbẹ́ wa náà nìyẹn. Bàbá wa kan wá ń disturb mi lórí iṣẹ́ kan, wípé táwọn bá rà àwọn èèyàn support, wípé ká fi ṣe àjùmọ̀ṣe, pé kí n announce lórí YouTube. Mo wá ní okay, àgbàlagbà ò lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́, ṣùgbọ́n èmi ò trust àwọn èèyàn tó wà lórí YouTube. Tó bá ti dọ̀rọ̀ owó, gbogbo èèyàn ní 419 lójú ẹlòmíì. Ó ti bá ẹni yẹn dòwò pọ̀ dáadáa o. Ṣùgbọ́n tó bá ti di pé kó mú owó lẹ̀, á ní o, 419 pọ̀, èèyàn ṣòro trust. Ìgbà tẹ́ni yẹn sọ pé kán mú igbá, kán mú pẹ̀lú àwo, kán fi ṣe báyìí, á rí báyìí. Èèyàn ṣòro trust, kí ló dé tó ṣe? Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ owó, ó ti di èèyàn ṣòro trust. So nínú àwọn táwa ti rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ lára àwọn èèyàn kọ̀ọ̀kan tán nígbàgbọ́. So ìwọ tó wá nígbàgbọ́, iṣẹ́ kan wà tí a fẹ́ ṣe. Iṣẹ́ tí mò ń sọ yìí, èròjà ẹ̀ pọ̀. Ó ní àṣà alátagbà, ó ní nínú. Ó ní orí igún àti ìyẹ́gún mẹ́ta. Orí àkàlà àti ìyẹ́ àkàlà mẹ́ta. Ó ní orí ọ̀bọ nínú. Bákan náà ó ní ẹyẹ ọ̀kín kékeré ó ní nínú. Àwọn àgbàlagbà tó mọ̀ nípa òògùn ìbílẹ̀, tó bá ti gbọ́ bí mo ṣe ń ka èròjà yìí, wọ́n á ti mọ̀ pé ah, iṣẹ́ yìí ni. Iṣẹ́ náà ní orí àgbègbè tó rẹrù, ó ní nínú. So àwọn nǹkan tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ owó kékeré. Èèyàn tó bá jẹ́ pé ó wá fẹ́ bá wa kópa nínú ẹ̀, tá bá rí èèyàn 20 tó dá 30 30,000, à gbìyànjú, à ṣe. Tá bá tún rí àwọn ẹlòmíì náà tó tún jẹ́ 20 tó dá 30 30,000, à ṣe. Èyí tí mo sọ pé a ṣe nínú ẹgbẹ́ wa, a fi ṣe àjùmọ̀ṣe.
Mo lè sọ fún ẹ, tó bá wà lọ́wọ́ ìwọ náà, ìwọ nìkan lè dá ṣe. Bẹ́ẹ̀ sì ni tí ò bá sówó lọ́wọ́ ẹ, tó bá fẹ́ kí ìwọ náà bá kópa nínú àjùmọ̀ṣe yẹn, kò sí problem. Tí èèyàn bá fẹ́ ṣe iṣẹ́ náà, ẹ jẹ́ ká wá ẹyẹ àkàlà ẹyọ kan, ẹyẹ igún ẹyọ kan. Ẹ wá jẹ́ ká kó odidi atare 201 ká kó lé lórí, ká wá jó. Tá bá ti jó tán, àwa dà sí méjì. Tá bá dà sí méjì, a dà díẹ̀ sínú epo pupa, a dà díẹ̀ sínú oyin. Èyí tó wà nínú oyin yẹn, ẹ jẹ́ ká máa la láràárọ̀. Èyí tó wà nínú epo, ẹ jẹ́ ká máa la lálálẹ́. Ẹ oṣù ọ̀la tó ṣiṣẹ́ dáadáa ni. Ẹ má gbàgbé pé mo ti sọ fún wa pé èmi ò ń sọ pé iṣẹ́ kan máa gbé 5 million wá, iṣẹ́ kan máa gbé 10 million wá. Bí kálukú bá ṣe tọ́jú ara ẹ̀ sí ló ṣe máa ṣiṣẹ́ àti irú iṣẹ́ tí kálukú bá ń ṣe. So èyí tí mo wá ń sọ pé mo fẹ́ kí ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó san 30,000 naira kí a lè fi ṣe àjùmọ̀ṣe. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kì í ṣe tipátipá. Dr. Lekan Salami kì í ṣe ẹni tó máa gbowó lọ́wọ́ yín tó máa sá lọ. Mo ti sá fún ọ̀rọ̀ yìí dáadáa, ó ti tóṣù kan tí bàbá náà ti ń bá mi sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n kó máa dàbí pé tèmi nìkan ló máa ń yé mi, mo ṣe sọ̀rọ̀ yìí síta. Torí mo kọ̀ wọ̀ sí, mo dẹ̀ mọ irú ìwọ̀sí táwọn ẹlòmíì tó máa ma fi lọ̀yàn. Ẹlòmíì á fẹ́ lè máa béèrè pé ẹ post address yín, ẹ kí n wá mọ́lé yín kí n tó lè send 30,000. Dr. Lekan Salami ó worth more than 100 million lórí social media. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀yàn ló máa ń doubt èèyàn. Àbí ẹgbẹ́ ta dá sílẹ̀, Association of Africa Tradition and Culture, ṣé màá wá fi sílẹ̀, màá sálọ, màá ní mi ò ṣe mọ́ ni? Àbí ẹgbẹ́ mi tàtúní tó jẹ́ Ìjayà Humanitarian and Community Hunters, ṣá máa fi yẹn náà lẹ̀, àmọ́ láà ṣe mọ́ ni nítorí ₦30,000 tiẹ̀? Tó bá ti mọ̀ pé o ò nígbàgbọ́ sọ̀rọ̀ tí mo sọ, kò nídìí, má wulẹ̀ gbé mi lẹ́nu jó, tọ́jú owó ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé o nígbàgbọ́ wípé èèyàn dáadáa ó sì kù síbẹ̀, ìwọ náà ò lè kópa nínú ohun tí mò ń sọ yìí. Iṣẹ́ tí mo kọ́ sọ, tí mo sọ fún wa pé wọ́n máa fi ewé àjẹ́ òbàlẹ̀ ṣe, ẹ free, ìyẹn ò ń ṣàjùmọ̀ṣe kí kálukú ṣe. Bákan náà, iṣẹ́ tí mo sọ fún wa pé wọ́n máa lo odidi igún, odidi àkàlà. Ẹlòmíì àti ẹ̀ máa wò pé èròjà mẹ́ta yẹn lẹ wá sọ pé kí wọ́n máa dá 20,000 lé lórí. Ìwọ náà lọ price igún. Igún tí mo rà níwájú Ọlọ́run àti èèyàn, mo rà ní 160. Bẹ́ẹ̀ dẹ̀ ni àkàlà wọ́n tà yẹn ní 260. Odidi atare 200 lẹ́yọ kọ̀ọ̀kan 201. So ìwọ ló wá mọ̀ bóyá ó cheap lọ́dọ̀ tí yín, o lè ṣe fúnra ẹ. Ṣùgbọ́n ìwọ tó bá lè ṣe fúnra ẹ, tó bá fowó ránṣẹ́, a máa ṣírò ẹ mọ́ ara àwọn tí ó wà nínú ẹgbẹ́ wa tí wọ́n fẹ́ gba iṣẹ́ tó rà ti ṣe ti àwọn èèyàn bí 20 àti ṣe sílẹ̀. So tí ìwọ náà bá fẹ́ gbà, ìwọ náà lè fi owó ránṣẹ́. Tó bá fi owó ránṣẹ́ àti receipt àti ibi tó ti fẹ́ gbà, wà á fi ránṣẹ́ sí mi ní WhatsApp. Kò nídìí kó pe nọ́mbà mi. Àti ibi tó ti fẹ́ gbà àti receipt. Fún example nsìn, èèyàn send 20,000 fún iṣẹ́ tí mò ń sọ pé ẹ máa mú odidi igún àtàkàlà, èèyàn send ẹ̀. A wá sọ pé iṣẹ́ igún àti àkàlà yẹn, owó tèmi rè o. Mo fẹ́ gbà ní Agége, ká fi ṣe example, wà á fi phone number ẹ síbẹ̀. So àwa mú fún onímọ́tò àbí ká mú fún DHL. So tó bá ti dá Agége, wọ́n á pè é, wà á gbà lọ́wọ́ wọn. Èyí tó bá sì jẹ́ pé èyí tá sọ pé èròjà ẹ pọ̀ pé ₦30,000 ní owó ẹnìkan, tó bá ṣe pé ìyẹn ni ìwọ náà fẹ́, WhatsApp number mi, òun náà ni ó máa fi receipt ránṣẹ́ sí àti ibi tó ti fẹ́ gbà. WhatsApp number náà ni 08028565188. Á dára fún wa o, a ní ṣe lásán. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, èmi ò wá encourage ẹnikẹ́ni láti kàn jókòó lásán kó máa wá òṣòlẹ̀ 5 million káàkiri. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ máa ń ṣe, tẹ máa ń sọ pé kò ṣiṣẹ́, ohun tó máa ń fa ńgbà míì ni àìníṣẹ́ lọ́wọ́ ìwọ gangan fúnra ẹ. Ìwọ náà tẹpá mọ́ṣẹ́. Ó rọrùn láti rí nǹkan téèyàn lè lò tó máa jẹ́ kí iṣẹ́ èèyàn kó boost. Ìgbà míì dẹ̀ wà, connection ni àwọn kìíní yìí máa bá wá.
So ìwọ tó bá ń lò ẹ̀, tí èèyàn bá pè ẹ́ lórí fóònù tó máa sọ pé ṣé o mọ̀ nípa iṣẹ́ kan, má sọ pé o mọ̀ nípa ẹ̀. Hùwà bí contractor so that iṣẹ́ yẹn tó ò bá mọ̀, ìwọ náà lè pe ẹni tó mọ̀ kẹjọ fi ṣiṣẹ́. So á dára fún wa o.